Yes.
Ẹ káàsán o.
Ẹ káàsán, enter. Good afternoon. Sit down, ma. How can I help you, ma?
Ah, I have a serious problem. And the problem is very critical. Critical gan. For the past, as in me and my husband get married for the past 2 years, and we are looking for a child. Àwọn ọmọ. Ohun tó tẹ̀ tún wá sún mi dé ni pé ìyá ọkọ mi, ó ń fún mi wàhálà, ó fẹ́ lé mi jáde kúrò.
Abiyamọ, abiyamọ.
Ẹ wo, ìjọ kan báyìí kò sí kí n má sunkún.
ni, abiyamọ ni.
Ó ti sún mi, mi kò mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Abiyamọ ni,
So ọ̀rẹ́ mi kan ló júwe ibí fún mi, torí mi mọ nǹkan tí mo fẹ́, ó ti sún mi.
Ah.
Ó ti sún mi.
Ẹ ṣé mo ṣe rẹ́ ni pé Ọlọ́run ló ń fún yàn lọ́mọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
You only try, ṣé you know, but we will do what you can do. At least, because yeah. This one, man. Alájà.
Sir.
Your problem is very little. Ó kéré bíntín báyìí ni.
Mo ti mọ̀ lókè sí bá máa dé.
It's very little. You know, nǹkan tó bá pẹ̀ṣẹ́ ni pé, èyí sì put it. Báyìí ṣe fáwọn ará wájú. Just give him money, àbí? You prepare the money, prepare the money. Ẹ máa gbàdúrà sọ́wọ́ yẹn. Bá ti gbàdúrà sí, inshallah, Ọlọ́run á gbàdúrà yín.
Àmín Jésù.
Inshallah, Ọlọ́run á gbàdúrà yín. After yẹn, ẹ máa bí ìbejì, ìbẹ́ta, ìbẹrin.
Àmín, Àmín.
Ẹ ti gbọ́, inú yín á dùn. Ìyá ọkọ yín kò ní ohun gan inú àdó tó bá ti rí, inshallah. Ẹ ti gbọ́. Ní agbára Ọlọ́run ní máa dùn, ẹ ti gbọ́.
Àmín.
Máa fi ṣoyún, máa fi nǹkan ọmọ kan.
Àmín Jésù.
Inshallah.
Àmín Allah. Okay. Ẹ ṣé o, àfà. Ẹ ṣé. Ah, ṣé ẹ mind pé bí a lè gbé ní tiwa fún yín?
No. Ọlọ́run ló fún wa, Ọlọ́run máa fún yàn lọ́fẹ̀ẹ́ ni. Ẹ ti gbọ́.
No, eléyìí kíkọ fún yín ni àti kẹ́kọ̀ọ́ fi wá nǹkan.
Ẹ má worry, ẹ má worry. Ẹ ti gbọ́. Don't worry, mama. Don't worry.
Ẹ̀yin ẹ má worry, mo máa surprise tẹ́ pé yín gan ẹ̀ ní expect.
No wahala, mama.
Ẹ ṣé o.
Bye bye.
Ẹ ṣé gan.
Ẹ bá mi kọ́kọ́ yín.
Okay o, á gbọ́.
Yeah.
Ẹ ṣé gan ni o. Ẹ ṣé. Ẹ ṣé o. Ẹ ṣé o, àfà.
Ó dàbọ̀.
Thank you. Thank you. God bless you. Thank you.
Jesus is Lord.
Ah, this guy, no, I no like wetin he dey do, wallahi. I don tired of am since all these days.
Better warn that your guy. If I catch am, If I catch am, eh?
God go help you.
No, don't answer that one. That one na Be like say I get money.
Baba help you.
Make I give am this one. Make God too help us too.
Thank you. Ah, I don make money today. Ah, thank you.
Aláfọ́jú lè nǹkan tá a fà sọ òun tó máa jẹ́ kí n ṣe é sí. Ah, Olúwa, owó yìí lè lé yìí o.
Jésù!
Kí n fọwọ́ mi méjèèjì yìí kì í fi gbé ọmọ o. Bẹ́ẹ̀ ni kò rí o lágbára Ọlọ́run. Káláfọ́jú òní kó kọ́ àrùn yìí lọ lágbára Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀?
Hey! Ayé mi, tèmi bá mi.
Dúró náà, ṣé òbí afọ́jú ni mi? Ọ̀gá kọ́ máa yẹ jọ. Ó wọ̀ kan kí
Ẹ dúró, ẹ calm down, ẹ má máa pẹ́ ọmọ afọ́jú kọ́ ni yín ni.
Ah, you see, you wan give money, come dey give five now. I go, come here, jọ.